Adam àti Eve, Adam àti Éfà kọ́ ló ní Ọlọ́run sáwà Yorùbá. Ọlọ́run Adam àti Eve, Ọlọ́run sáwọn àwọn Israelite fẹ́ràn sí ni. Kìí ṣe àwọn ni bàbá wa. Ọlọ́run ráwọn òjíṣẹ́ Tiwọn sí wọn lẹ́ṣíà, ó lè ráwọn tiwa náà sí wa ń bì.
Àwọn Asian.
Ọ̀rọ̀ yẹn mo wá fẹ́ back ẹ̀ pẹ̀lú Kúránì àti Báíbù ni. Tá a back ẹ̀, mo mọ̀ rò bí àsọkúsọ là ń sọ. Quran chapter 14 verse 4, Suratul Ibrahim verse 4, ẹ bá mi kà á.
A kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀ nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn.
Ẹdún bá ìjọ tó lọ. Wọ́n ní a kò rán òjíṣẹ́ kan níṣẹ́ pẹ̀lú àdá èdè àwọn ènìyàn rẹ̀ nítorí kí ó lè ṣàlàyé fún wọn. Ẹdún, ẹ mọ́ ti kà lọ. A kò rán òjíṣẹ́ kan níṣẹ́ pẹ̀lú èdè àwọn èèyàn lẹ́yìn kó lè ṣàlàyé fún wọn. Nítorí tó sọ fún wa mí ni pé àwọn òjíṣẹ́ yìí aránṣẹ́ sáwọn èèyàn rẹ̀ tí wọ́n gbédè rẹ̀, kéé pé arán Muhammed níṣẹ́ sí Yorùbá tó ń sọ Arábì táwọn sọ Yorùbá tí ò gbédè wa, kéé àránṣẹ́ sí wa. Àwọn Arábì náà lánàá sí àwọn làwọn òjíṣẹ́ tó lọ́nà sí wa tá a sì gbà wọ́n gbọ́. Ẹ kà lọ.
Nígbà náà, Allah yóò ṣì ẹni tó bá fẹ́ lọ́nà, ó sì máa tọ́ ẹni tó bá fẹ́ sọ́nà. Allah ní alágbára, ọlọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni, nínú wọn, nínú àwọn tí Muhammed bá sọ̀rọ̀ yìí, Ọlọ́run ó ṣì àwọn tó bá fẹ́ sọ́nà, yóò ti àwọn tó bá fẹ́ sọ́nà, àwọn tí wàá fẹ́ yóò ṣì wọ́n lọ́nà bó bá ṣe wù. Òun lágbára, ọlọ́gbọ́n, ológbọ́n ju gbogbo yẹn lọ. Message yẹn ó wà fáwọn Arábù ni. Message Quran, àwọn Arábù ló wà fún, àwọn Saudi ló wà fún.
Ní ti gbogbo ayé.
Kì í ṣe gbogbo ayé. Ọlọ́run rántí àwọn tiwa náà sí wa ń bì. So tó wá bẹ́ẹ̀ mọ tẹ̀sí sí wa, mọ tẹ̀sí wa sọ́dọ̀ sọ́dọ̀ Adam and Eve, Adam àti Eva, mọ tẹ̀sí ẹ̀ lọ́dọ̀ bẹ̀rẹ̀ rárá. Ẹ̀ sí àkànnà tó ń gbọ́. Báìbù náà sọ nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀. Gbọ́n Báìbù ti sọ, ó sọ Matthew 15 verse 24, Matthew 15 start from 24.
Ṣùgbọ́n ó dáhùn wípé, a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilẹ̀ Ísírẹ́lì tó sọnù.
Jésù sọ fún wọn wípé a kò rán mi, a kò rán mi bí kò sí àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù la rán mi sí. Ó àrán mi sí, kò dákọ̀ ọmọ Nàìjíríà mẹ́yẹn o, ẹ má ṣe mistake. Àwọn verse kan náà tún wà ní Báìbù tó reference ntí Jésù sọ yìí, bíi Matthew 10
tó fara pẹ́.
Tó fara pẹ́, Matthew 10 verse 5 to 6, then Jeremiah 50 verse 6 to 7.
Matthew 15 verse 24.
Ẹ Matthew 15 verse 24 la kà tán yẹn. So ẹ mọ̀ sì wá gbọ́ o. Ọlọ́run ráwọn bíbú yìí sí wa o. Àwa ni ká gbọ́n, ká jára wa o. Gbogbo nǹkan kó wá fún wa, ó ti ń díjà rẹ̀ láàrin wa o. Àwọn tọ́nà ò sí wọn dán sí wa, Muslim àti Christian àti àwọn bàbá wa jà. Ẹ mọ̀ jẹ́ àgọ́ o. Ẹ̀sìn ìtàn kó wa tí ó ti díjà rẹ̀ láàrin ara wa o. Káàdà náà ká tí wọ́n ti kó wa lọ́pọlọ lọ àgbọ́, wọ́n ti kó wa lọ́pọlọ, wọ́n ti kó wa lọ báyìí. Má jẹ́ kí wọ́n kó ìwà ọmọlúwàbí wa lọ o. Àwọn èèyàn kan náà, àwọn mùsùlùmí, wọ́n ní kí wọ́n mọ́tò balẹ̀ kí abá rẹ̀ mọ́, ẹ mọ́tò balẹ̀ kí abá yín mọ́, ẹ mú àṣà Sáúdí, ẹ mú wa bí. Ẹ má jẹ́ kí wọ́n kó àṣà wa lọ o. Ẹ̀yin Yorùbá, ẹ ti ń sùn o, ẹ má sùn o, ẹ ti ń sùn o. Ìran Yorùbá, kí wọ́n tó mẹ́sìn wá, àwọn bàbá wa ti mọ Ọlọ́run, wọ́n ti dọ́lọ́ mọ̀ dáadáa. Kì í ṣẹ̀sìn tó ṣe wàá sọ fún wọn pé ẹ mọ́ pààyàn mọ́, ẹ mọ́ ṣe kíni kan mọ́. Wọ́n ti dọ́lọ́ mọ̀. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá, àwọn ò jagun ẹ̀sìn rí, wọn ò jà fọlọ́run rí. Àwọn àtọ̀hún níwà ẹ̀sìn méjèèjì, pósítà Muslim and Christian, àwọn ló mú mọ́ ìjà fọlọ́run wá. Nígbà yẹn pé wọ́n kọ́kọ́ gbà wọ́n wé, wọ́n gbé ìwé wá, wọ́n kọ́kọ́ parọ́ sínú ẹ̀.
Wọ́n lè máa jagun ilẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn.
Wọ́n lé àwọn bàbá tí wọ́n jagun lẹ̀, wọ́n jagun Ọ̀fà tẹ̀nílé. Mo wà lọ́fà níjọ́ náà tí mo dáyẹ́kẹ́.
Àti Ifẹ̀.
Mo dáyẹ́kẹ́ àti Ifẹ̀ and travel lọ sí Àkúrẹ́ lọ́dún yẹn ni mo wà ń bẹ̀. Ṣé tí mi o so ọ̀rọ̀ ọ̀lẹ̀ làwọn mọ́ jà sí, ọ̀nà àtijẹ́ làwọn mọ́ jà sí, àì jà sí pé mo fẹ́ jà fọ́ lọ́hùn, torí pé àti mọ́ lọ́hùn. Gbogbo àwọn èṣù, Ṣàngó, Ògún, gbogbo wọn, Ọ̀rúnmìlà, Ọbàtálá, ọ̀rọ̀ iṣẹ́ Ọlọ́run, gbogbo wọn, ẹ lè rí kí wọ́n wá sọ pé àwọn fẹ́ jà fọ́ lọ́hùn, tọ́lá àwọn wulẹ̀ ti mọ́ lọ́hùn. Ẹ̀yin tí ilẹ̀ mọ́ lọ́hùn lẹ wá kó sí wa lórí, lẹ wá kó sí wa lọ́pọlọ. Tí wọ́n padà sórí ìtàn tí mo fẹ́ sọ gangan, Adam and Eve tí ẹ kọ́wọ́ níwèé fún wa pé àwọn bàbá bàbá gbogbo wa. Èmi ò máa ta ìmọ̀ ta Haúsá, ìmọ̀ ti Ìgbò, ṣùgbọ́n Yorùbá, Adam and Eve kan bàbá tiwa o.
Kódà àmọ́ wọn rí gẹ̀ẹ́sì àwọn ló bí wa, àwọn àwa látara wọn. Ádámọ̀ àti Éfà, Ádámù and Eve, kìí sáwọn ló bí Yorùbá o. Ìmọ̀ bí tẹ́ ti gbá Ádámọ̀ wèrè àti Ífù wèrè wá o, tẹ́ ti wá sọ̀tàn wèrè lé wa lórí. Ẹgbẹ́ tàn wèrè yín dán sọ̀hún, ẹ̀yin àtara yín lẹ́ní.
Asian.
Asian ni lákọ̀ọ́kọ́. Nǹkan pọ̀ tán ti fi parọ́, tán parọ́ kú. Ó yẹ kí n sọ̀tàn yìí ti pẹ́, but kárọ̀ sọmọdé kárọ̀ sọmọdé kíjì mọ́ ti gbófin náà ni. Lákọ̀ọ́kọ́, Ádámù, Ọlọ́run nígbà ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọlọ́run dá Ádámù. Nígbà tó Ọlọ́run dá Ádámù nínú oríṣi ẹ̀, Ọlọ́run fa Ífù jáde. Àyè bẹ́ẹ̀ kọ́, nígbà wàá fa Ífù jáde, wọ́n náà bímọ, wọ́n kiri àwọn mọ́lẹ̀, wọ́n bímọ. Nígbà wọ́n bímọ, according to Bible àti àwọn ìwé wà nù Kùránì náà, ó wà nù wọ́n bí Kéènì àti bẹ́ẹ̀
Kábílà àti Ábílà.
Kábílà àti Ábílà ò ní dààmú. Wọ́n wá ní kí Ọlọ́run wá ní kí wọ́n rúbọ. Nígbà wọ́n wá rúbọ, Ọlọ́run gbẹ́bọ kan, kò gbà tìkan. Ìkan fi èpò púùsù ó fi rúbọ, ìkan mú àwọn ẹran tí ń sè ó fi rúbọ. Ọlọ́run gbà tìkan, kò gbà tìkan. Ìkan bínú pa kan. Ẹ mọ, mo fẹ́ mú tẹ̀yẹ jáde bí Yorùbá ṣe lè létí mọ́ wọn ní o, bóyá bá a rí létí mọ́ àbá rí létí mọ́ ẹ sọ. Láyé ìgbà tá à ń sọ yìí, kì í sí technology. Ní Asian ní story yẹn ti ṣẹlẹ̀. Àgbàlagbà ló gbó omi ni. Ẹ jọ̀ọ́, bó o wá ní àwọn ọmọ yẹn dá, àwọn ọmọ tí Ádámù dá náà ṣe migrate o? Ṣé kéènì wọn fi migrate gorí sí ni?
Red Sea.
Red Sea. Ẹ wá dúró omi tó wà, ṣé kéènì wọn fi migrate débi? Kẹmọ kó tàn wèrè fún wa. Àwọn ọ̀dọ́ náà, àwọn ọ̀dọ́ sì mo bá sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ tó lè ronú, torí àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà gẹ́gẹ́ ló sì àkómọ̀nà wa lọ́wọ́, torí àwọn tí mo sàárè báyìí. Bóun náà ṣe migrate gorí sí? Point àkọ́kọ́ nìyẹn. Point ẹlẹ́ẹ̀kejì rèé. Nígbà tí ìkápá kan tọ́lọ́ wa bínú sí kan, tọ́lọ́ ń lé fóònù ẹgbàá Édẹ́nì, níbi ó dé sí, ọmọ fẹ̀yàwó níbi ọlọ ọmọ bímọ sọmọ Ádámù náà ló tún padà wá fẹ́. Point ẹlẹ́ẹ̀kejì nìyẹn o. Jésù ayọ̀ ẹlẹ́ẹ̀kẹta bóde. Kò sí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kan tó fi díẹ̀ múlẹ̀ wípé tí èèyàn dúdú, tí èèyàn pupa àti èèyàn pupa tí wọ́n bára wọn lájọṣepọ̀, èèyàn pupa àti èèyàn pupa bára wọn lájọṣepọ̀, wọn ò bí dúdú. Ìyẹn ti ẹ̀wà kéré. Táìpé pupa àti dúdú nìkan ló wà lórí ilé ayé ni, àbá ń sọ pé bóyá ká ní Ádámù pupa, Ífù dúdú, but ẹ̀yà tó wà lórí ilé ayé pọ̀ o, láwọ̀ ní Nàìjíríà gan, bí Yorùbá ṣe dúdú kọ́ la Haúsá ṣe dúdú, bá Amẹ́ríkà ṣe pupa kọ́ China ṣe pupa. Àwọn China tó ń fún ni. Àwọn Brazil, ẹ lọ wo colour wọn, ẹ lọ wo gbogbo tribe with their different colour.
Continent seven, gbogbo colour gbogbo.
Ẹ́? Gbogbo continent pátá, colour wo ìjọra wa. Àwọn kan pupa, àwọn kan dúdú. Colour wo ni Ádámù, colour wo ni Éfù tẹ́ fi ń bí mixture? Tẹ́ bá fi lè rò pé pẹ̀lú èrò yín, ìwé tẹ́ ẹ kọ́ wá, tẹ́ bá fi rò pé àwọn yẹn bàbá Yorùbá, bó la ṣe tẹ́ mọ́ra wa? Tí alẹ́ kẹta báyẹn, ẹ wo colour, ìbọn colour wa ti jọra wa.
Colour yàtọ̀ from continent kan sí another one, from continent kan, even within a continent gan.
Nínú continent nínú continent kankan, àtúrí Àtúrí colour oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi.
Nínú wa sí Áfíríkà yìí gan. Asian wà, American wà, North American, South American, African. Nínú Africa yìí gan, different different country.
Òrà àwọn ọmọ Haúsá bó ṣe rí, tí wọ́n bá àwọn Fúlàní ṣe rí, wòyá wọn níbi tọ́lọ́ ń dá ilẹ̀kílẹ̀ pẹ̀lú èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ dé, níbi ó lè dé. Àgbo wa ń bí, ó yàtọ̀ sàgbo Haúsá. Kúrú láwọn àgbo tí wá ń bí. Àgbo Haúsá tún ṣe sọ̀rọ̀, ẹranko tọ́lọ́ ń dá síbẹ̀ yẹn, ó tún yàtọ̀ sí tiwa ń bí. Tó bá dá adìẹ àgíríkì Haúsá, ó yàtọ̀ sí tiwa ń bí. Lọ káàkiri káàkiri káàkiri.
Ká tó wá pé ti Nàìjíríà sí ti
Tó bá dájẹ́ èbó, ó yàtọ̀ sàbẹ́jà tiwa ń bí.
Ká tó wá pé ti Africa sí ti Asia.
Ká tó wá ní ti Áfíríkà sí ti Asia. Ẹ́ ní within Nàìjíríà gan, àwọn nǹkan tọ́lọ́ ń ṣe, ó dá wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni, kì í kó dá wa papọ̀. Ẹ wá ní wọ́n mú mi kan, èdè fi lọ. Àwọn kan wọ́n ní kó àwọn tàwọ̀dì kan náà, àwọn kan kọ́ building kan, Ọlọ́run wá kó láti building, èdè wa dàrú. Àìsàn má dààmú, àìsàn ọmọ yìí fù. Story yìí season one yẹn ni. Mi fẹ́ sọ̀rọ̀ jù, mi fẹ́ sọ̀rọ̀ jù, torí wọ́n ti mọ́ sọ̀rọ̀, wọ́n ní ká mọ̀ sọ̀rọ̀ jù kó mọ̀ pọ̀lọ́mọ́. Wọ́n ní ọ̀dọ́ kékeré Ó tó fún ẹni tó bá fẹ́ gbọ́n. Kó ní mò kàn bomi mọ̀ mú, kó kàn bomi mọ̀ mú bẹ́ẹ̀ ni. Ádámù àti Ìfù kan bàbá Yorùbá o. Ádámù àti Ìfù wọ́n bímọ méjì. Àwọn ọmọ táwọn kọ́ bí ìkan lọ, ó tún lọ fẹ́ yàwó bímọ.
Ibi tó lọ dé sí yẹn, ó bá àwọn yẹn bẹ́ẹ̀.
Ẹyẹ yẹn ìtàn gan ẹ mọ̀ tá ẹ mọ̀ tán tí a fẹ́ sọ̀tàn gan ìtàn yẹn ẹ sá sọ yánmọ̀yánmọ́ bẹ́ẹ̀ náà. Mo sọ pé ẹ ó ní ayé ti parẹ́ rí. Àwọn scriptures yẹn, they are fictional stories. Ìtàn bíi ìtàn kéèyàn kan rorí sí tán sí kéèyàn kan sùn kò jí kó mọ sọ̀tàn bẹ́ẹ̀ náà lọ́ọ́ pé ẹ ṣé o mọ̀ pé ayé ti parẹ́ rí? Mo ní lọ́dún wo ọ̀nà ayé inú àparẹ́ kọ́lọ̀ ṣàjẹ́ ẹ̀gbọ́n tí kọ́lọ̀ jẹ́ ẹ̀gbọ́n ẹ tiẹ̀ ẹ sá padà gbọ̀ṣá. Wọ́n ní ẹ ń gbúrò bó òkú ẹ tí wọ́n bá ẹ tó bá lójú ogun tó kú kì í sóò ní lójú ogun o. Ìyẹn wà nú ayé, ó wá padà sọ fún yín páyé parẹ́ nígbà tó wà nílùú kan tẹ́kùn omi fẹ́ ṣẹlẹ̀, tójò fẹ́ rọ̀, tó bí ó dẹ̀ gba message, ó gba message pé ẹ jẹ́ migrate kó n bí o.
Torí pé special yọ àwọn yòókù.
Torí pé orí pé special yẹn ló lọ disi náà làlà làkàndá wà. Ara àwọn tẹ̀mí mọ́ tó mọ́ sọ pé gbóhùn tí ẹni Muhammed sọ yìí irọ́ ni nìyẹn. Nígbà Muhammed bá tó wá sọ pé lọ́lọ́ òrìṣẹ́ tọ́lọ́ dá last, what a selfish interest. Sálà òdá ìmọ̀lẹ́ lọ́ọ́ fi ń dójú ṣiṣẹ́ mọ́ ni àwọn òṣìṣẹ́ tí wá ń kọ́ ìwọ lòṣìṣẹ́ tọ́lọ́ dá last. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tó máa ń takò làkàyìn táyìn náà dẹ̀ kí n ronú pa ẹ̀. So ó wá migrate láti ibì kan, láti inú ìlú kan, nígbà yẹn pé òun special tiẹ̀ àkàndá ni ó mọ̀ ti mọ̀ pé kíní yóò ṣẹlẹ̀, ẹ̀kún mi yẹn dẹ̀ ṣẹlẹ̀, wọ́n dẹ̀ wọnú kíní, wọ́n migrate láti inú Ó wọnú Kánò.
Ó wọnú Kánò. Ó kan Kánò, ó
Ó kan áàkì, ó wọnú ẹ̀, ó migrate láti inú ibì kan sínú ìlú mi. Nígbà tó mi rọ̀ tó dá inú ìlú tán wà yẹn, wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ ìgbésí ayé mẹ́. Tí báyìí ṣe máa ń parẹ́ nù.
Ó migrate láti
Kò tiẹ̀ parẹ́ pọ̀ lọ́n fún òkè Ọlọ́run apá ilé wáṣà ju òun lẹ padà. Ọ wà ní ayé sọ̀rọ̀ sọ̀tọ̀ payé parẹ́. Àwọn á ní ah sọ̀rọ̀ yẹ ah irọ́ náà tuntun ah wọ́n wá sọ pé gbogbo ẹ mọye species of animal tó wà láyé in the world, every species of animal, over millions of species animal wà láyé. Bá a ṣe ní àǹtá àǹtàgùn lálẹ́ yìí nìkan lálẹ́ yìí nìkan. Wọ́n ní gbogbo wa wọnú ẹnu ark yẹn, both male and female. Bó o láàkì ṣètò sáàkì tó gbogbo Nàìjíríà ni sáàkì tó bó ló sáàkì ṣètò torí ẹ̀ ìtàn yìí ẹ̀yẹ ìrònú pẹ̀.
Technology wo gan ló wà tí ark yẹn fi tó?
Ẹ́ irú technology wo ló wà ń gbà yẹn gan tó fi káàkì yẹn, tó fi lè gba gbogbo species ẹran tó wà nílé ayé? Ẹ àmọ́ ilé ayé kan parẹ́. Irú òwúlẹ̀ tiẹ̀ ń pa fún wa yìí gan. Ẹ má mọ̀ parọ́ mọ́. But àwọn ayé ọ̀dọ́ mo máa ń fẹ́ bá fèsì jù. Àwọn ọ̀dọ́ ọ̀sìn ó yẹ káwo lè ronú. Wọ́n ti bẹ wáyé sọ ẹ̀rí tá a bá sọ̀rọ̀ náà ní online, àwọn kò mọ̀ tako ó mọ̀ sókè náà kankan kan. Ìjọ la fẹ́ parọ́ gbogbo lè dá, la fẹ́ parọ́ gbogbo lè dá o. Bóyá ìtàn Adam and Eve, màá continue season 2 ẹ̀. Season 1 sì lélẹ̀, ìtàn yẹn pọ̀. Season 1 lélẹ̀, màá continue season 2 ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́, àní dáàmú.